Mo kí gbogbo wa káàkiri. This is a short breaking news as it has been coming onto my screen. First and foremost, as we always say, if we are not too sure, please do check with myself before you get involved in any transaction when it comes to those that are using the name of Dr. Chief Sunday Adeyemo Igboho. I am speaking now on behalf of Dr. Chief Sunday Igboho as requested that these account that is being shown on the screen as I speak to us right now, this particular account is being used for monetary purpose that has nothing to do with Dr. Chief Sunday Adeyemo Igboho. We would like to inform the members of the public that should you have anything to do with this account, I am talking about the Facebook account that Dr. Chief Sunday Igboho does not have any Facebook account, but it has come to his notice. And this is the reason why I am out right now to bring it to the public that Dr. Chief Sunday Igboho does not have any Facebook account. So if you are one of those that is using this account, we are asking you to desist from such. And if you're also one of those that will be engaging with this individual, we don't know who the person is, but I have now been requested to come out and tell everyone out there that Dr. Chief Sunday Igboho does not have any Facebook account. Once again, Dr. Chief Sunday Igboho does not have a Facebook account and he does not have a Twitter account. But it has been brought to our attention that someone has created this account probably to defraud innocent Yoruba people. Once again, it has been brought to our attention that this Facebook account, let me expand it a little bit, that if you are going to be engaging with anyone on this account, you are not engaging with Dr. Chief Sunday Igboho because he does not have a Facebook account, neither does he have any account on Twitter. Fún gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi lásìkò yìí, ẹ jẹ́ kí n sọ fún gbogbo yín pé bí ẹ bá ń rí àkáǹtì tí ẹ̀ ń wò níwájú yín yìí tí wọ́n kọ Olóyè Sunday Igboho sí lórí, mo fẹ́ fi dá gbogbo wa lójú pé Olóyè Dr. Sunday Igboho kò mọ̀ nípa àkáǹtì yìí, kò ní Facebook account, bẹ́ẹ̀ kò ní Twitter account. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, agbẹnusọ fún Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Bí wọ́n ti ṣe sọ fún mi pé kí n sọ fún gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé àti tó ń bẹ níta, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n fi orúkọ olóyè lọ fi ń create account. Bí a ti ṣe ń rí wọn náà là ń jáde là ń debunk ẹ̀. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, bó bá dénú ẹ̀ á dodindi. Ohun tó ń jáde ní wákàtí, ohun látẹnu bàbá wa Olóyè Dr. Sunday Igboho, bí wọ́n ti ṣe rán mi sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé àtẹ̀yin tẹ́ ẹ̀ ń bẹ níta. Lẹ́ẹ̀kan sí i, èní á máa jẹ́ 31st of July 2023. A tún fẹ́ fi dá gbogbo ọmọ Yorùbá lójú pé àkáǹtì tẹ́ ń rí kò ní kankan ṣe pẹ̀lú Olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho. Bí a bá rẹ́nì kankan tó ń fi orúkọ bàbá wa olóyè tí wọ́n fi ń ṣe ihun tí wọ́n ń ṣe yìí, àárọ̀ yìí á sọ fún yín pé kí ẹ jáwọ́ nídìí ẹ̀, nítorí pé orúkọ tẹ́ ń lò yìí, orúkọ tí kò ṣeé bàjẹ́ ni. Bí Elédùmarè ò ní bà orúkọ tí ń jẹ́, Ẹ má fi orúkọ olóyè, ẹ má fi béèrè owó lórí Facebook tí wọ́n bá ti rán yín. Àwọn tó bá rán níṣẹ́ wá jíṣẹ́ fún yín dáadáa, àmọ́ Facebook account tẹ́ ń wò ìtọ́kọ Sunday Igboho lé lórí, mo fẹ́ fi dá gbogbo wa lójú pé olóyè ńkọ́ kò mọ̀ nípa àkáǹtì tí ẹ̀ ń wò níwájú yìí. Ìyẹn ni wọ́n ṣe ní kí n sọ fún gbogbo wa pé bí a bá rẹ́nìkan, ẹni méjì tó bá fi owó ránṣẹ́ sí àkáǹtì tó wà níwájú yìí, á jẹ́ pé ló wù yín bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí agbẹnusọ wọn ti jáde láti sọ fún yín. Once again, on behalf of Dr. Chief Sunday Igboho, this Facebook account is a scam and is a fake account because Dr. Chief Sunday Igboho does not hold any Facebook account, neither does he have a Twitter account. My name is Olayomi Koiki, speaking on behalf of Dr. Chief Sunday Igboho, and that is the breaking news coming this afternoon. Thank you so much. Have a very great afternoon.